Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìtẹríba àti ìfọwọ́sowọ́pọ̀. Àkọ́sórí wa la rí nínú ìwé Pétérù kínní orí 3 ẹsẹ̀ 5. Nítorí báyìí ni àwọn ọmọbìnrin mímọ́ ìgbàanì pẹ̀lú, tí wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run, fi ṣe ara wọn lé ẹ̀ṣọ́, wọn a máa tẹríba fún àwọn ọkọ tiwọn. Pétérù kínní orí 3 ẹsẹ̀ 5. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 33. Ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí fún Olúwa, nítorí pé ọkọ ní í ṣe orí aya gẹ́gẹ́ bí Kristi ti ṣe orí ìjọ ènìyàn rẹ̀, òun sì ni olùgbàlà ara. Nítorí náà, gẹ́gẹ́ bí ìjọ ti tẹríba fún Kristi, bẹ́ẹ̀ sì ni kí àwọn aya kí ó máa ṣe sí ọkọ wọn lí ohun gbogbo. Ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ bí Kristi sì ti fẹ́ràn ìjọ tí ó sì fi ara rẹ̀ fún un, kí òun kí ó lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi, kí òun kí ó lè mú un wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tí ó lé ògo, ní àìní àbàwọ́n àti àléébù kan tàbí irú nǹkan báwọn nì, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti àìní àbùkù. Bẹ́ẹ̀ li ó tọ́ kí àwọn ọkùnrin kí ó máa fẹ́ràn àwọn aya wọn gẹ́gẹ́ bí ara àwọn tìkára wọn. Ẹni tí ó bá fẹ́ràn aya rẹ̀, ó fẹ́ràn òun tìkára rẹ̀. Nítorí kò sí ẹnìkan tí ó ti kórìíra ara rẹ̀ bí kò ṣe pé kí ó máa bọ́ kí ó sì máa ṣìkẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí Kristi ti ṣe ń ṣe sí ìjọ. Nítorí pé àwa li ẹ̀yà ara rẹ̀ àti lí ẹran ara rẹ̀ àti ti egungun ara rẹ̀. Nítorí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, òun ó sì dàpọ̀ mọ́ aya rẹ̀, àwọn méjèèjì á sì di ara kan. Àṣírí ńlá lèyí, ṣùgbọ́n èmi ń sọ nípa ti Kristi àti ti ìjọ. Ẹsẹ̀ 33, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n kí olúkúlùkù yín kí ó fẹ́ràn aya rẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òun tìkára rẹ̀, kí aya kí ó sì bẹ̀rù ọkọ rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìgbéyàwó jẹ́ ẹ̀bùn tí ó rẹwà láti ọ̀dọ̀ Ọlọ́run. A ṣẹ̀dá rẹ̀ láti mú ayọ̀ àti ìmúṣẹ àyànmọ́ wá fún ọkọ àti aya. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀bùn yòókù láti ọ̀dọ̀ Ọlọ́run, ó wá pẹ̀lú ìwé atọ́nisọ́nà ọ̀rọ̀ Ọlọ́run. Nínú Bíbélì kíkà tòní, a kọ síbẹ̀ tónítóní ọ̀nà tí ọkọ àti aya gbọ́dọ̀ jọ bá ara wọn lò. Àwọn ọkọ gbọ́dọ̀ fẹ́ràn àwọn aya wọn gẹ́gẹ́ bí Kristi ṣe fẹ́ràn ìjọ, nígbà tí àwọn aya ní láti tẹríba fún ọkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ní ìtumọ̀ ìtẹríba kò yé. Wọ́n á ní àwọn ní ìtẹríba, ṣùgbọ́n wọ́n kàn ń fi ọwọ́ sowọ́pọ̀ ni. Ìfọwọ́sowọ́pọ̀ ní gbígbà pẹ̀lú ọkọ rẹ nítorí ẹ jọ fẹ́ ohun kan náà. Ìtẹríba ní gbígbà fún ìfẹ́ rẹ̀ kódà nígbà tí kò bá ìfẹ́ tìrẹ lọ o kò sì fọwọ́ sí i. Ó nira fún àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin láti ní ìtẹríba fún ọkọ wọn nítorí àwùjọ máa ń kọ́ nípa ẹ̀tọ́ kan náà láàárín ọkùnrin àti obìnrin.
Ṣùgbọ́n èyí kì í ṣe ohun tí Bíbélì sọ nípa ìgbéyàwó. Ìtẹríba kò túmọ̀ sí kí ènìyàn jẹ́ ẹrú tàbí ọmọ ọ̀dọ̀. Dípò èyí, ó jẹ́ ìwà ọ̀wọ̀ àti ìgbọràn tó ti ọkàn wá láti ọ̀dọ̀ aya sí ọkọ rẹ̀. Gẹ́gẹ́ bí olórí ilé. Nígbà tí o bá gbọ́ràn sí ọ̀gá rẹ ní ọ́fíìsì, kì í ṣe nítorí pé o jẹ́ ẹrú, bí kò ṣe nítorí bí ipò ṣe tẹ̀léra wọn kí iṣẹ́ lè lọ déédé nínú ọ́fíìsì. Òwe èdè Gẹ̀ẹ́sì kan sọ wípé ọ̀gá méjì kò lè wa ọkọ̀ ojú omi ẹyọ kan. Gẹ́gẹ́ bí ìyàwó, ọkọ rẹ ni ọ̀gá ọkọ̀ ojú omi ìgbéyàwó rẹ. Níní ìtẹríba fún un jẹ́ kọ́kọ́rọ́ tí yóò rí i dájú pé o ní ìgbéyàwó tó lálàáfíà. Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, mo máa ń wàásù déédéé ní yunifásítì kan. Obìnrin kan sì máa ń wá sọ́dọ̀ mi láti ṣe àròyé nípa agídí ọkọ rẹ̀ tí yóò sì máa ní kí n máa gbàdúrà kí agídí náà lọ. Lẹ́yìn ìgbà díẹ̀, mo pinnu pé mi ò ní gbàdúrà mọ́. Mo sọ fún un, tí o bá dé ilé, gbé oúnjẹ rẹ̀ sí orí tábìlì, pè é ní olórí rẹ̀ kí o sì ní kí ó wá jẹun. Nígbà tí ó bá jókòó nídìí tábìlì, gbé abọ́ omi ìṣanwọ́ wá fún un, kúnlẹ̀ kí o sì jẹ́ kí ó fọwọ́ nínú abọ́ náà. Ó wí pé, láíláí, ọ̀jọ̀gbọ́n ni gẹ́gẹ́ bí èmi náà ṣe jẹ́ ọ̀jọ̀gbọ́n, ìkan náà ni wá. Mo fèsì pé tí o bá fẹ́ ìrànlọ́wọ́ mi, kí o gbọ́ ìmọ̀ràn mi. Ó pinnu láti ṣe é. Ní àkọ́kọ́, ọkọ rẹ̀ rò pé ó ti fi májèlé sí oúnjẹ náà ni. Obìnrin náà sì sọ fún un pé olùṣọ́ àgùntàn òun ló kọ́ òun ní ohun tí òun ń ṣe. Lójú ẹsẹ̀, agídí ọkùnrin náà wálẹ̀. Ó tẹ̀lé e wá sí ìsìn tó tẹ̀lé ìṣẹ̀lẹ̀ náà, ó sì di àtúnbí. Ìgbéyàwó wọn sì dùn lẹ́yìn ìgbà náà. Kókó inú ẹ̀kọ́ yìí, ìtẹríba ó yàtọ̀ sí ìfọwọ́sowọ́pọ̀. Ìtẹríba ní kọ́kọ́rọ́ tó lè rí i dájú wípé o ní ìgbéyàwó tó ní àlàáfíà. Ìtẹríba kì í ṣe jíjẹ́ ẹrú, ó jẹ́ àmì ọgbọ́n fún ìgbéyàwó láti yọrí sí rere. Tí o bá fẹ́ kí ìgbéyàwó rẹ yọrí sí rere, ní ìtẹríba. Orin Gbàtà Bólúwa Rìn.
Gbàtà b'Olúwa rìn nù mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó. Gbàtà bá ṣe fẹ́rẹ̀, òjò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù jù pé ká gbẹ́kẹ̀lé. Kò sóhun tó lè dé lókè tàbí nílẹ̀ tó lè kó agbára rẹ̀ lójú. Iyèméjì, ẹ̀rù, ìbànújẹ́, ẹkún kò lè dúró bí àgbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Míkà orí 1 títí dé orí 4 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Kò sàrò tá a lè pín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
Ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.